I want you to know that a country is a territory distinguished by its people, culture, language, and geography. Also, according to the United Nations Charter, a country can exist even if other countries don't recognize it.
Meaning that Democratic Republic of the Yoruba is a country, is a nation as well.
Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are created and fully recognized by Almighty God. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba have total reliance on God Almighty.
Now I understand that Democratic Republic of the Yoruba reliance on God Almighty is why promoting neutrality among nations of the world is the main goal.
Yes, you are right. It is also true that Democratic Republic of the Yoruba believes in genuine mutual recognition, genuine mutual respect, sincere mutual relationship, and true mutual cooperation with all nations in the world that do respect and recognize the sovereignty of Democratic Republic of the Yoruba.
A dá gbogbo ògo padà fẹ́ni tó lógo lẹ́yìn Ọlọ́run. Yorùbá tún là kọ́kọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, máa sọ mọ́, máa má sọ bẹ́ẹ̀ mọ́, máa má jẹun gbọ́ pé ò tí ì gbọ́ nípa orílẹ̀-èdè olómìnira. Ìwọ ni kò yẹ ṣẹ́ ọwọ́ rẹ wò. Máa sọ mọ́, àní máa má sọ bẹ́ẹ̀ mọ́, máa má jẹun gbọ́ pé ò tí ì gbọ́ nípa orílẹ̀-èdè olómìnira. Ìwọ ni kò yẹ ṣẹ́ ọwọ́ rẹ wò. Tí ara ìdórílẹ̀-èdè gbogbo ayé ló ti gbọ́. Bí ara ìdórílẹ̀-èdè o, gbogbo ayé ló ti gbọ́. Ìmọ̀ tá ò fẹ́ Ọlọ́run ló ṣe yìí. Ìmọ̀ tá ò fẹ́ Ọlọ́run ló ṣe yìí o. DRY dórílẹ̀-èdè, gbogbo ayé ló ti gbọ́. Ọ̀rọ̀ Yorùbá o, ọ̀rọ̀ Yorùbá o, èmi kò jẹ́ fọ̀rọ̀ ọmọ aládé ṣàwàdà o. Ọ̀rọ̀ Yorùbá o. Moa ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Yorùbá o, èmi kò jẹ́ fọ̀rọ̀ ọmọ aládé ṣàwàdà o. Ọ̀rọ̀ Yorùbá o, gbogbo ọmọ IYP ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Yorùbá o,